K-Links TV, the leading experience.
Ẹ kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò ilẹ̀ àgbáláyé. A tún kí wa pé a tún káàbọ̀ sí ọjọ́ tuntun tí ń ṣe ọjọ́ Ṣẹ́gun, tí ń ṣe tá a tún wà ní ọ̀sẹ̀ ọdún bákan náà. Bó ṣe jẹ́ wípé gbogbo rògbòdìyàn, àbí ká sọ pé gbogbo kẹ̀kẹ́ kùkù àti gbogbo ata tó fi mọ́ epo tó fi mọ́ ẹran ọdún, gbogbo ẹ̀ ò ń lọ lọ́wọ́ níta. Ṣùgbọ́n tó ń tẹnu ẹ̀ náà, a ní láti wá sí ojú móhùnmáwòrán yín ká wá fún yín ní àwọn ìròyìn, pàápàá jùlọ tó ní ṣe pẹ̀lú eré ìdárayá, pé bẹ́yìn bá ti ń jẹ ẹran ọdún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ tún máa fi ojú kan kẹ́ ẹ fi máa ṣe ìgbáládùn ìyẹn níkànnì iléeṣẹ́ ti Klinks TV. A kí wa pé ẹ káàbọ̀, adẹ̀kú ọdún tá a ṣẹ̀ṣẹ̀ lò tán lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọdún yìí yóò sàn wá sí ohun rere lágbára lọ́wọ́ Ọlọ́run aláwòrán àbí gbogbo ẹ̀yin èèyàn wa tó jẹ́ ọmọlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pé àkú ọdún, ọdún yìí ọdún ayọ̀ ni yóò jẹ́ fún gbogbo wa. Bákan náà, bá a ti ń wí náà, gbogbo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó ní ṣe pẹ̀lú líìgì àgbọ̀jẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ó tún ti ṣẹlẹ̀ o. Kí wọ́n tún kí ló ṣẹlẹ̀, ìǹtọ́ ṣẹlẹ̀ gangan, ẹ gbọ́ wìrìwìrì lọ́sàn-án yìí tó ń tẹ́nu ẹ̀. A ní ṣàìfẹsẹ̀ kan ya inú ìdíje ti ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ tó ní ṣe pẹ̀lú tàwọn obìnrin lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ibo lọ̀rọ̀ dé dúró? Kí ni ìrètí ikọ̀ Super Falcons? Ẹ̀ á tún débẹ̀ náà, a ṣe ọ̀rìn kìnìún àlàyé lórí ẹ̀. Bákan náà, àjọ CAF wọ́n ti gbé kalẹ̀ àwọn agbábọ́ọ̀lù 10 ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n gbé jáde gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó ṣeé ṣe kíkanu wọn kó gba adé àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dáa jù nílẹ̀ adúláwọ̀, ìyẹn African Player of the Year fọ́dún tá a wáyé. Wọ́n ti gbé agbábọ́ọ̀lù 10 jáde o. Orílẹ̀-èdè wa Nàìjíríà, agbábọ́ọ̀lù mélòó la ní ń bẹ̀? Àníṣà ìfẹnu kan débẹ̀ náà, á sọ nípa rẹ̀ tó ń tẹ́nu ẹ̀. Á tún ya ilẹ̀ òkèrè bí ṣe ń lọ nínú ikọ̀ Chelsea, bákan náà nínú ikọ̀ ti Manchester United, ikọ̀ ti Arsenal tè mọ́ ikọ̀ Liverpool, gbogbo ẹ̀ náà lámẹ́nubà lọ́lọ́kan ọ̀jọ̀kan. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé iléeṣẹ́ Klinks TV lẹ́ ń wò yìí, ètò láti pè ní eré bọ́ọ̀lù lágbàáyé. Ẹ mọ̀ rí wa wò lórí ìkànnì ayélujára ti YouTube, ẹ tẹ Klinks TV síbẹ̀, ẹ subscribe síbẹ̀. Bákan náà, kẹ́ máa tẹ̀lé wa lórí àwọn ìkànnì ayélujára látòrí Facebook, Klinks TV náà ni ẹ tẹ̀ sórí Facebook yín, ẹ máa follow ẹ̀. Bákan náà, kẹ́ máa like ẹ̀, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ìgbáládùn tiyín ńlá wa wà fún. Lórúkọ àwọn aláṣẹ àti olùdarí àgbà iléeṣẹ́ tá a wà tó ń fún mọ́ olóòtú àgbà fún ìkànnì Klinks TV, bákan náà ẹni tí ń ṣe àmójú ẹ̀rọ mi láti ilé agbára Emmanuel Bọ́láńlé, tó fi mọ́ Tèmilolúwa Ọlátúndé, gbogbo àwọn wọ̀nyí lájọṣe láfijọ́ tó pọ̀ lọ́sàn-án tòní. Èmi nìkan kọ́ mo sì wà lórí ètò, torí pé Yorùbá bọ̀ wọ́n ní èèyàn kan kò ń jẹ́ àwádé, ọ̀pọ̀ èèyàn báyìí kò ló ń jẹ́ jànmọ́ ẹ̀yẹn tájọ pẹ̀kẹ́lù tájọ yànnà náà gbogbo ohun tó ṣẹlẹ̀ nínú eré ìdárayá lọ́lọ́kan ọ̀jọ̀kan. Àtijọ́ wà lórí ètò, ṣùgbọ́n nígbà bá lọ sókè lọ́hùn tí mo bá padà dé, ẹ mọ̀ mọ́ àlejò mi, á sì jọ máa yànnà náà dáadáa. Ẹ kú kalẹ̀.
K-Links TV, the leading experience.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn tá a ti lọ polówó lórí ìkànnì iléeṣẹ́ wa Klinks TV. Ẹ káàbọ̀ padà. Bí mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní èmi nìkan kọ́ mo wà lórí ètò. Pẹ̀lú mi mo ní àlejò tájọ máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ètò yìí. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣe.
A kú pàpọ̀ sísí ọdún.
Àbí o, a kí gbogbo ara lé pé ẹ̀mí ó ṣe púpọ̀ ọdún tó wà ń ta.
Àmín, àmín, àmín.
A dẹ̀ kí gbogbo àwọn olólùfẹ́ eré bọ́ọ̀lù káàkiri gbogbo àgbáyé, ẹ túbọ̀ máa wo ṣe eré ìdárayá o.
Ẹ ṣeun, ẹ káàbọ̀, ẹ ṣeun. A sì rí i pé ọdún ò tí ì tán ta, torí aṣọ ọdún lẹ tún wọ̀ wá orí ètò.
Kò tẹ̀ tí ì tán lára tiwa.
Ọdún aláyọ̀ lámọ̀ ṣe.
Àmín.
Ẹ jẹ́ á máa tẹ̀síwájú torí àrí àkókò àrí mùsùlùkùn. Lórúkọ Káyọ̀dé Ọlọ́rundáre tó jẹ́ àlejò mi lórí ètò lákòókò yìí. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ o, torí wípé Yorùbá bọ̀ wọ́n ní ilé la ti ń kọ̀ṣọ́ ròde. Ikọ̀, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti inú Nigeria Professional Football League.
Tọ́kàn wá jùjùjù nílẹ̀ Ìbàdàn, torí wípé ibi abáwà náà là ń ṣe. Ikọ̀ Shooting alárè ń jàgbá nǹkan gbé nǹkan hánu. Wọ́n ti di wọ́n tán bá níyàn wà lórí lifeline, ikọ̀ Shooting orí lifeline náà wà báyìí, torí pé nǹkan kan tó wù tó bá lè ṣẹlẹ̀ yàtọ̀ sí ní tá à ń rò, á jẹ́ pé ó di báyìí báyìí náà. Ipò 14 náà wà lórí àkàtà tábìlì pẹ̀lú 48 points. Àwọn nìkan kan náà wà ń bẹ̀ o, àwọn bíi márùn-ún náà jọ ń jìjà gudu. Wọ́n sì ní fẹsẹ̀ yẹkan dondo tí wọ́n máa gbá kojú ikọ̀ tí Kano Pillars lópin ọ̀sẹ̀. Òkè táwọn sì ń lọ àwé ni wọ́n gbọ́dọ̀ fìdí rẹmi. Bí wọ́n bá lè fìdí rẹmi, kí ni ká mọ̀, kí ni kó ṣẹlẹ̀ báyìí, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ Shooting Stars, ká fi sínú ni o.
Ká fi ẹnu adákẹ́.
Ká fi sẹ́nu jàre, ká dákẹ́ ni, torí pé tá a bá sọ pé kí ẹ mọ̀ nǹkan tó bá ti sọ sí yàn lẹ́nu tó dẹ̀ tún buyọ̀ sí, èèyàn ò ní mọ̀ nǹkan tó máa sọ.
Ó tún Tó. ọ̀rọ̀ kọ Sísọnù.
Ẹnu mi kọ́ láti gbọ́ pé ìyá tíṣà òun ṣaláìsí.
Ọlá.
Ẹnu mi kọ́ láti gbọ́.
Ẹ tó ń tẹnu ẹ̀ náà, kí wàá ní ká máa retí ní ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa wáyé lára àwọn àti Kano Pillars?
Well, ìwòye mi ni pé Shooting Stars, ó máa gbìyànjú láti gba point 3 bọ̀ láti Kano.
Nílùú Kano. Só sì rọrùn bẹ́ẹ̀?
Àní wọ́n gbìyànjú.
Wọ́n gbìyànjú.
Wọ́n gbìyànjú.
Ó dáa, ó dáa.
Kọ́lọ́ǹdé gbìyànjú wọn ládé òun ní àdúrà tó kù tí ó yẹ ká máa gbà fún Shooting Stars, torí mo mọ̀ pé olólùfẹ́ wọn káàkiri gbogbo àgbáyé, bọ́n tiẹ̀ mọ̀ pé Shooting Stars wọn ò ṣe dáadáa, wọn ò ní fẹ́ kán jákulẹ̀.
Ó dáa, ẹ ṣé ńlá. Fún àǹfààní ẹ̀yin olólùfẹ́ wa tí ẹlòmíì ti wà nínú àgbàlẹ̀ ọkàn lórí ọ̀rọ̀ Shooting Stars pé kí gan ló ṣẹlẹ̀ lópin ọ̀sẹ̀ nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá. Kódà ẹlòmíì ò tiẹ̀ mọ̀ pé wọ́n ti gbá ìfigagbága, bó ti jẹ́ pé òpin ọ̀sẹ̀, kí lorúkọ ẹ̀, ọdún iléyá òǹlẹ́lẹ̀ ta lò tán. Wọ́n gbá ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára lópin ọ̀sẹ̀ onípápá ìṣeré wọn tó wà ládàmọ́sìngbà, bó ti jẹ́ pé behind closed door yẹn ni pé kò sí òrùwòrán kankan lórí pápá. Àmì ayò 3-2 òní wọ́n fi borí lápá àbẹ̀yẹn. Ìyìn ní lọ síbẹ̀ jù. 3-2 òní wọ́n fi borí ikọ̀ ti Rivers United. Ìyẹn ni ló mú ikọ̀ Shooting sì ní àǹfààní díẹ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ó sì padà yan yọ kó lábàbẹ̀ yẹn. Torí àkókò ẹ̀ já mọ́ lọ sínú ikọ̀ ti Super Falcon. Super Falcon, ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ wọ́n lulẹ̀. Ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì wọ́n gbìyànjú, wọ́n dìde. Ẹlẹ́ẹ̀kẹta wọ́n tún ṣe bẹ́ẹ̀ bí ọkùnrin ti ń ṣe, wọ́n tún dìde. Wọ́n ti wà ní quarter final báyìí.
Bó tẹ̀ jẹ́ obìnrin ni wọ́n.
Bó ti ẹ̀jọ́ obìnrin ni wọ́n.
Kò sí ẹ gbogbo ṣe sí Super Falcon kò yà mí lẹ́nu, torí pé ní 2019 nígbà tó ṣe ìdíje, bí South Africa náà ṣe kọ́kọ́ náà wọ́n nìyẹn.
Àwọn máa yájú tí wọn.
Tí wọ́n dẹ̀, South Africa, team tó dáa ni wọ́n, team tó dáa gan ni wọ́n, ṣùgbọ́n wọn ò lórí ọ̀fẹ́, torí pé each time tó bá dé final, Super Falcon ni wọ́n máa ń pàdé.
Wọ́n já wọn tàn mọ́.
And each time tó bá dẹ̀ ti bá Super Falcon pàdé, wọ́n máa ń, ẹ mọ̀ pé Super Falcon, wọ́n máa ń fakọyọ torí pé wọ́n ní experience jù wọ́n lọ. Òun ló fà á. Bí bẹ́ẹ̀ kọ́ ni àwọn náà, but ní eléyìí tá a wà yìí, àwọn náà ti wá, wọ́n ti gbóúnjẹ fẹ́ gbẹ́, wọ́n dẹ̀ ti gba Wọ́n ti gbà wọ ẹ̀bọ̀.
Wọ́n gbà wọ ẹ̀bọ̀.
Kì í ṣe
South tẹ́lẹ̀tẹ́lẹ̀.
kì í ṣe South Africa Tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bayana ba Bayana Bayana tẹ́lẹ̀tẹ́lẹ̀, kì í ṣe òun ló wà ń ta báyìí.
Bayana,
Àwọn ọmọ kéékèèké inú ikọ̀ yẹn, wọ́n ti dàgbà, wọ́n dẹ̀ ti di àwọn wọ́n ti fakọyọ gan. Téèyàn bá wo game tí wọ́n bá Nàìjíríà gbá ní first game, kì í ṣe gbogbo èèyàn ló lè bá Super Falcon play bí wọ́n ṣe
Gbá tí wọ́n gbá ń jọ yẹn.
Torí pé láti bẹ̀rẹ̀ dópin, wọ́n ẹ ti mọ̀ pé wọ́n ní game plan, wọ́n dẹ̀ stick by that game plan. Bí ìgbà tó yẹ kí wọ́n ti dẹ tàkúté sílẹ̀ fún Falcon.
ikọ̀ Falcon.
Àwọn Falcon ń wò pé, "Ah, ṣé ẹ̀yin kékeré lẹ fẹ́ máa Lẹ máa fẹ́ dẹ pàkúté fún wa?"
Tá a máa ń nà.
Ṣùgbọ́n àgbà tí ẹ rí i pé Super Falcon padà kú sínú tàkúté yẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ tó bá jẹ́ pé orí yọmí ni wọ́n fi wá padà dá ẹyọ kan padà, torí pé 2-0 náà ti kọ́kọ́ fún Super Falcon. Tí wọ́n bá padà pàdé lẹ́ẹ̀kejì, àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń sọ pé Super Falcon, wọ́n ó tún padà gbẹ̀yẹ lọ́wọ́ wọn ṣe máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kò ní yà mí lẹ́nu tí kò bá rí bẹ́ẹ̀ lọ́tẹ̀. Ìdí ni pé àwọn Bayana Bayana ń wò pé àwọn nínú àwọn orílẹ̀-èdè tó máa ń tó ń da nínú eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá obìnrin, Àwọn nìkan làwọn tí gba cup. Wọ́n sì fẹ́ gbà báyìí, wọ́n fẹ́ gbà báyìí. Ẹnìkan tó lè dá wọn dúró náà ni Super Falcon. Wọ́n dẹ̀ lè má lè dá wọn dúró lọ́tọ̀.
Ó dà ẹ̀dà yá, ká wá wo ìpele tí wọ́n dé yìí, pàápàá jùlọ bí Asisat Oshoala, ó ti kó out of the tournament ni, kò ní gbá tournament eléyìí mọ́. Ṣùgbọ́n ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, Rasheedat Ajibade, pẹ̀lú itú tọmọ yìí pa nínú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ bíi méjì tó ti gbá sẹ́yìn lẹ́yìn ìgbà tí Asisat ò gbá bọ́ọ̀lù mọ́, ṣé ká máa retí ẹ̀ nígbà wọn bá fẹ́ kojú ikọ̀ ti Cameroon? Torí Cameroon yẹn, Indomitable Lioness torílẹ̀-èdè ti Cameroon lóbìnrin òun ni wọ́n máa kojú ìyẹn ní ọ̀nà ọ̀sẹ̀ tá a wà yìí. Kí ni ká máa retí látọ̀dọ̀ wọn?
Indomitable, I mean, ẹgbẹ́ agbábọ́ọ̀lù obìnrin fún Cameroon, Wọ́n jẹ́ mature team.
Cameroon, yes.
Kò dẹ̀ ní kò sí gbogbo ìgbà tí àwọn Falcons bá bá wọn play tí kì í ṣe ìjà kòkò. Àwọn náà dẹ̀ ti kan ru Super Falcons ní ẹ rí i pé ìgbà táwọn tó ń gbàlejò ẹgbẹ́ agbábọ́ọ̀lù ilẹ̀ dúdú Áfíríkà ní fún tóbìnrin tó ní final ní Super Falcons wọ́n ti gba ife ẹ̀yẹ lọ́wọ́ wọn.
Ó tún gbà
Ọ̀tá pọ̀ fún Super Falcons.
Ẹ̀ tó nìkan ní wọ́n jẹ gàba láàrin gbogbo wọn ni.
Ìdíje tí quarter final yẹn, àfàìmọ̀ kí Super Falcons má fìdí rẹmi bẹ́ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé tí wọ́n bá fìdí rẹmi, wọn ò ní láǹfààní láti kópa ní Ife ẹ̀yẹ àgbáyé.
Ife ẹ̀yẹ àgbáyé.
Ṣùgbọ́n mò ń wo àwọn Cameroon yẹn, team, àwọn players tí wọ́n ti ń lò bọ̀ láti bí tournament mẹ́rin mẹ́ta sẹ́yìn ni wọ́n ti ń dàgbà. Wọn ò dẹ̀ kí ń score wọ́n ń score goals, wọ́n gbá bọ́ọ̀lù wọnú àwọn Àwọn máa ń defend, wọ́n ní defenders tó dáa.
Wọ́n defend.
Kò dẹ̀ easy náà káwọn èèyàn kan score lọ wọn. So mò ń wòye pé ìdíje yẹn máa lágbára gan.
Máa lágbára.
Ìdíje ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó jẹ́ pé àwọn máa attack ni, attacking team, àti ìdíje ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó jẹ́ pé àwọn máa ń defend ni.
Dídí tí wọ́n ní.
Ṣé wàá rí ọmọ tí ẹ dárúkọ ìyẹn, Rasheedat, ẹ rí i pé ìjọ yẹn gan ló máa prove ara ẹ̀ pé òun ti dé, torí pé ó ní eré lẹ́sẹ̀ tí àwọn òyìnbó ń sọ pé èèyàn ní striker tó ní pace. Yóò dẹ̀ da àwọn àgbàlagbà tí wọ́n jẹ́ defender fún Cameroon, ó dá wọn láàmú.
Ó dá
Ṣùgbọ́n ó ní tendency láti ta red card
fún ikọ̀ Cameroon.
Cameroon. And ju gbogbo ẹ lọ, ẹgbẹ́ agbábọ́ọ̀lù
Cameroon.
No, ti Falcon, ó gbọ́dọ̀ múra gan, torí pé tí eré yẹn bá já sí ọ̀mì, á di pé kan gbélẹ̀ Gbélẹ̀ kí
Falcon. Gba penalty. Kí n gbà lọ́fẹ̀ẹ́ àgbélàgbà ìyún sì lé.
Ìyẹn sì lè.
Ẹni orí yọ nìyún.
Mo lérò pé kò ní dé gbogbo Abala yẹn.
abala wọn. Ọ̀dà, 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 ẹ ṣeun. Láti bẹ̀ ẹ jẹ́ ń sáré tún mú eléyìí náà wá. Yorùbá bọ̀, wọ́n ní ẹnu kì í sìn lórí lára fọ́ọ̀kì mu. Ikọ̀ orí àjọ tó ń ṣe kò kárí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ adúláwọ̀ yẹn, CAF, ìyẹn àjọ CAF, wọ́n ti gbé jáde agbábọ́ọ̀lù 10 tí wọ́n ní ó ṣeé ṣe kí wọ́n mú kan nínú wọn gẹ́gẹ́ bí ẹni tí ó dáa jù nílẹ̀ adúláwọ̀, tí wọ́n ti mú CAF Man Player of the Year ẹ̀yẹn lápá abẹ yẹn. Kí n má kà á lọ dandan, kò sí ọmọ Nàìjíríà kankan nínú mẹ́wẹ̀ẹ̀wá. Riyad Mahrez, ọmọ bíbí orílẹ̀-èdè Algeria láti inú ikọ̀ ti Manchester City nílẹ̀ Gẹ̀ẹ́sì. Wọ́n kéde Vincent Aboubakar, ọmọ orílẹ̀-èdè Cameroon lòun náà, ó ń gbá bọ́ọ̀lù ní orílẹ̀-èdè ti France. Bákan náà, Naby Keita, ọmọ ikọ̀ ti Liverpool yẹn tó jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè ti Guinea. Edouard Mendy, aṣọ́lé ikọ̀ ti Chelsea láti orílẹ̀-èdè ti Senegal. Wọ́n dárúkọ Mohamed Salah láti inú ikọ̀ Liverpool, ọmọ orílẹ̀-èdè Egypt lòun náà. Achraf Hakimi, ọmọ ikọ̀ ti orílẹ̀-èdè ti Morocco tó ń gbá bọ́ọ̀lù nínú ikọ̀ ti PSG. Sadio Mane láti inú ikọ̀ ti, ó ti yẹ pé nínú ikọ̀ Bayern lòún wà sí iná, láti inú ikọ̀ ti Liverpool tẹ́lẹ̀, ṣùgbọ́n ti wà nínú Bayern báyìí, ọmọ bíi orílẹ̀-èdè Senegal lòun náà. Kalidou Koulibaly, wọ́n kéde rẹ̀, ọmọ orílẹ̀-èdè Senegal lòun náà láti inú ikọ̀ ti Napoli ní orílẹ̀-èdè Italy. Bákan náà, wọ́n kéde agbábọ́ọ̀lù Kato Elikambi, ọmọ bíi orílẹ̀-èdè ti Cameroon lòun náà, òun náà ń gbá bọ́ọ̀lù nínú líìgì orílẹ̀-èdè ti France. Wọn kò mú sóró ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kankan fúngbà àkọ́kọ́ láti bí ọdún 10.
Kò yà mí lẹ́nu púpọ̀ jù.
Alágbábọ́ọ̀lù.
Torí pé a ní agbábọ́ọ̀lù.
Kí ló wá dé nílẹ̀ adúláwọ̀?
Ṣùgbọ́n Season tó kọjá, àwọn ọmọ Nàìjíríà wọn ṣe dáadáa púpọ̀, wọn ṣe dáadáa. Tẹ́ bá wo àwọn top clubs tó ń dẹ̀ gba Champions League, mi ìrántí iye ọmọ Nàìjíríà tó gba Champions League dé quarter final, tí mo dẹ̀ mọ̀ pé wọ́n ó wò láti fi mú àwọn. Tẹ́ bá wo gbogbo àwọn players yẹn, tẹ́ bá lọ wò wọ́n, ẹ rí i pé ṣàṣàánú wọn ní òṣà gbá bọ́ọ̀lù dé quarter final ní Champions League.
Champions League.
Ó pẹ̀lú nǹkan tí mo believe pé wọ́n affect àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Kí wàá ní tí Nàìjíríà lè ṣe báyìí? Torí bí ọ̀rọ̀ dé dúró báyìí, ẹ̀yìn díẹ̀díẹ̀ ó ní alágbára ọlọ́mọṣẹ́ wa lálágbára àná, Giant of Africa náà mọ̀ wá sí Giant of Africa ní ìsìn. Bá a bá ń sọ̀rọ̀ nípa àwọn agbábọ́ọ̀lù tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn player wa gan máa ń rate wọn, irú àwọn Mikel Obi, wọ́n máa ń rate wọn ní player nínú Champions League, wọ́n máa fi ẹgbẹ́kẹ́gbẹ́ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tó ṣe kàn rìn. Kí wàá lọ́nà àbáyọ pẹ̀lú bó ṣe rí lọ́wọ́ ìsìn yìí?
Ibi tí mi fẹ́, ibi tí mi ò fẹ́, tí mi fẹ́ lọ, ìbẹ̀lẹ̀ fẹ́ mú àtọkùn torí pé ẹ rí i pé a ní kópa ní World Cup.
Ẹ lọ bẹ̀, ẹ lọ bẹ̀ Bẹ́ẹ̀ ni. Ah! Ó dẹ̀ jẹ́ ní tó ó burú, ó burú yá, ó burú jáì.
Tí mi dẹ̀ fẹ́ kẹ́ yọ kúrò nínú nǹkan tó fà á tí wọ́n fi mọ́ ọmọ Nàìjíríà kan sí inú, even àwọn ọmọ Ghana tó yẹ pé wọ́n qualify, wọn ò tí ì mú wọn.
Wọn àmú kankan, wọn ò dákọ̀ ọmọ Ghana kankan.
Ṣégbà yẹn náà wàá mú àwọn ti Nàìjíríà tí wọ́n qualify?
Wọn qualify. Ọ̀dà ńgbà náà. Ah, ẹ jẹ́ ká tún ṣe é torí àkókò wa ó sì lọ dáadáa díẹ̀. Nǹkan lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn olólùkọ́ ikọ̀ tí olólùfẹ́ ikọ̀ sí Manchester United, ikọ̀ Liverpool àti Man U, wọ́n bára wọn fà lọ́wọ́, ìyẹn ní orílẹ̀-èdè ti Thailand, ní ìlú kan tá a pè ní Bangkok, ìyẹn ní orílẹ̀-èdè ti Thailand. Ìyẹn ìfẹsẹ̀wọnsẹ̀ ti ọlọ́rẹ̀ẹ́sẹ̀rẹ̀ ti ìbẹ̀rẹ̀ sáà tuntun, ìyẹn pre-season tournament tó ń gbá lọ́wọ́. Aago 2 ọ̀sán gẹ́gẹ́ ni wọ́n bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún. Ó ti bẹ̀rẹ̀ báyìí, ṣùgbọ́n àti ní update ẹ̀ lọ́wọ́ ibi tí wọ́n bá dé. Ṣùgbọ́n fún àwọn tó wá fẹ́ wò àbí tó fẹ́ mọ bó ṣe ń lọ, ẹ láǹfààní láti lọ wò bó ṣe ń lọ lápá abẹ yẹn. Láti ibẹ̀ yẹn, mo fẹ́ já sọ̀rọ̀ nípa Mesut Ozil. Mesut Ozil ní tá a gbọ́ láàárọ̀ ni pé Fenerbahce wọ́n ti cancel contract ẹ̀. Mesut Ozil tó kù nínú ikọ̀ Arsenal, ó fagídí kù nínú ikọ̀ Arsenal, ó lọ sínú ikọ̀ Fenerbahce lórílẹ̀‐èdè Turkey. Láàárọ̀ yìí, àwọn agbábọ́ọ̀lù ní kó máa lọ, àwọn ò fẹ́ mọ́. Kí ló fa sábàbí? Wọ́n ní olùkọ́ni yọ nínú ìfẹsẹ̀wọnsẹ̀ kan tó ń gbá. Ó bá lọ, mo ń sọ fún olùkọ́ni pé kí ló tó fi yọ mí, ó ní láti yọ mí náà. Ọ̀rọ̀ ló ṣàfà mọ́ra wọn. Láàárọ̀ yìí, wọ́n ti kéde pé kó máa lọ lọ́fẹ̀ẹ́, àwọn ò bá dá nǹkan kan pọ̀ mọ́. Kí ni ká ti pèlè?
Mesut Ozil, ó jẹ́ agbábọ́ọ̀lù tí mo nífẹ̀ẹ́ sí. Tí a bá ń béèrè pé kéèyàn sọ̀rọ̀ lórí ẹ̀ ní ọ̀nà ìlànà tí ẹ fẹ́ máa gbé, tátọ́kùn fẹ́ máa gbé ọ̀rọ̀ lọ, mo lè má lè sọ torí Torí ìfẹ́.
Ẹ sọ. Ìròyìn bó ṣe ń lọ là ń tẹ̀lé.
Torí
tó jáde làwa náà tẹ̀lé la gbọ́.
Gbogbo bó bá ṣe wù kéèyàn jẹ́ agbábọ́ọ̀lù tó níràwọ̀, èèyàn gbọ́dọ̀ ní discipline.
Ìkọ́ra ẹni níjàánu.
Èèyàn gbọ́dọ̀ mọ̀ bẹ́yàn ṣe máa kóra ẹni ní ìjánu ní oríṣiríṣi ọ̀nà tí eré bọ́ọ̀lù tó gbà, torí pé téèyàn tó bá ti pèèyàn ní coach, bó ṣe wù kí àwọn èèyàn máa tàn tó, abẹ́ coach náà ni ó padà wà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Èèyàn jẹ́ gbọ́dọ̀ máa béèrè lọ́wọ́ coach ẹ̀ pé báwo ló ṣe jẹ́.
Kí ló tó fi ṣe báwo?
Ó kù díẹ̀ káàtó.
Kù díẹ̀ káàtó. Ó dáa. Láti ibẹ̀ yẹn, ẹ jẹ́ n tètè fún yín lélẹ̀ torí pé àwa ti fẹ́ mọ dágbére lórí ètò nìyẹn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn alákòóso ikọ̀ ti Manchester City, àwọn ti gbìyànjú o, torí wọ́n ti gba inú ikọ̀ Juventus lọ Matthijs de Ligt, ìyẹn ògbóǹtarìgì agbọ́wọ́ ẹ̀yìn wọn. Wọ́n ti gbìyànjú láti kó owó tó tó €90 million. Wọ́n ti kó lẹ̀ pé ó ṣeéṣe káwọn kó lé agbábọ́ọ̀lù ọ̀hún lórí tó jẹ́ tó wà kú sí bíi £75 million, ìyẹn fórí Matthijs de Ligt láti inú ikọ̀ ti Juventus. Owó yóò pọ̀ jù fún ikọ̀ Man City ṣá láti kó lẹ̀ lórí Matthijs de Ligt.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn defenders, àwọn gangan ni owó wọn máa ń wọ́n jù.
Lówó.
Owó wọn wọ́n jù láti rà, torí pé kò sí gbogbo èèyàn ló fẹ́ máa gbá wájú, ọwọ́ wájú ní gbogbo player fẹ́ máa gbá, kò sẹ́ni tó fẹ́ máa gbá ọwọ́ ẹ̀yìn. Ó dẹ̀ ti jẹ́ kí àwọn agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn tí wọ́n bá dángájíá, kí wọ́n máa kí wọ́n máa ra, kí owó tó wà lórí wọn kó máa pọ̀ sí.
àwọn máa rí ṣe máa ra àwọn
Ìdí tó fà á nìyẹn.
Ọ̀dà ká máa fi lè kó ńlẹ̀. CR7, Erik ten Hag ní CR7 not for sale, not for sale.
Ṣùgbọ́n kò darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́.
Ṣùgbọ́n kò ti darapọ̀ mọ́ wọn ní Carrington láti máa gbáradì.
láti
Ṣùgbọ́n olùkọ́ni pé àníṣe òun ò kò sínú plan òun gbóhùn fẹ́ ta CR7.
Tí CR7 tí ó wà fẹ́ dúró sí ikọ̀ Man U, tó ń dẹ̀ fẹ́ fi tipátipá mú dúró síbẹ̀, yóò di ọ̀gá fún wọn bẹ́ẹ̀ ni. Irú ẹ̀ náà ló ṣẹlẹ̀ sí Ozil. Ẹ rí i pé nígbà tó Ozil fẹ́, Ozil òwúlẹ̀ fẹ́ kúrò ní Arsenal.
Arsenal, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ó níṣòro Àwọn Fenerbahce òjò gbádùn ló ń pè títí tó fi Fi jẹ́ wọ́n hò ẹ̀wù tó já sí báyìí.
jẹ́ wọ́n o.
Tí wọ́n bá fi tipátipá de CR7 mọ́lẹ̀ ní Man U, yóò padà já sí pé kó di ọ̀gá fún coach.
Harry Maguire tán wá kéde pé òun ni captain, ó sì mọ̀ wà lọ́wọ́ ẹ̀ nǹkan. Ìròyìn yẹn nígbà tó jáde lánàá, àwọn èèyàn ń da irọ́ ni, irọ́ ni, irọ́ ni, kò jẹ́ rí bẹ́ẹ̀. Harry Maguire pẹ̀lú captain, wọ́n ní òun ni ó tún jẹ́ captain wọn ní sáà tó ń bọ̀.
Harry Maguire ò ṣe dáadáa púpọ̀ ní sáà tó kọjá.
Kí wàá ní olùkọ́ni tuntun náà rò?
Ṣùgbọ́n kì í ṣe pé kì í ṣe defender tí ò dáa. Èmi fẹ́ lè sọ pé defender tó ṣọ̀wọ́n ni Harry Maguire tí ó bá bẹ̀rẹ̀ sí gbá bọ́ọ̀lù dáadáa, tó bá padà sí form ẹ̀. Ní sáà tó kọjá, ó kù díẹ̀ káàtó, ṣùgbọ́n olùkọ́ni ti lè rí pé ó ti lè rí ìdánilójú pé Harry Maguire tí a rí ní sáà tó kọjá nǹkan ni àtúnṣe alábàápàdé ẹ̀ ní sáà ilé, pé ìṣọwọ́gbá bọ́ọ̀lù ẹ̀ yóò tún Yóò tún yàtọ̀.
Yóò tún yàtọ̀. Ó dáa, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣeun láì àlápá bíbá ẹ̀ òun náà láti máa ṣe ẹnu wa ní dédé síbí. Yóò bá sọ pé mọ́démọ̀gẹ́ ìpè péjú báyìí ní àlàáfíà, bó bá ti kọjá pé ìpéjú, ó ti di bàbá sára lẹ̀ àbí òlébí. Bákan náà, agbábọ́ọ̀lù ńgbà kan rí fúnkọ̀ Arsenal, Jack Wilshere, lọ́wọ́lọ́wọ́ báyìí ikọ̀ Arsenal wọ́n ti fún ní àdéhùn gẹ́gẹ́ bí olùkọ́ni fúnkọ̀ agbábọ́ọ̀lù tí ọjọ́ orí wọn bẹ ní abẹ́ ọdún 18, ìyẹn under 18 football team ikọ̀ ti Arsenal, gẹ́gẹ́ bíi pé ẹ̀bẹ̀ rẹ̀ láti dírẹ̀ bẹ́ẹ̀ gbaṣẹ́ lọ́dọ̀ ikọ̀ Arsenal. Bí mo ti ń bá wa sọ̀rọ̀ yìí, Jack Wilshere, ẹ̀ máa rí nínú ikọ̀ ti Arsenal gẹ́gẹ́ bí olùkọ́ni fún àwọn ìjẹ̀wẹ́wẹ́ ọ̀hún, torí wípé ibẹ̀ ni wọ́n ti fún iṣẹ́ lákòókò yìí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ fìfẹ́ wò wá lákòókò yìí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wá fúnlé ọdún, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tẹ́ bá wa subscribe, ẹ̀yin tẹ́ bá wa share programs. Ojú òní tì yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Ìfẹ́ tá a jọ ní síra wa kò ní bàjẹ́. Lórúkọ ọ̀gá àgbà àti aláṣẹ ìkànnì Klinks TV, tó fi mọ́ àwọn ọ̀gá wa láti ilé agbára, Emmanuel Bọ́láńlé, bákan náà tó fi mọ́ Tèmilolúwa Ọlátúndé, àwọn ọ̀gá wa tó ń bá wa tó pọ̀ nìyẹn. Mo fi ń kí wa pé ẹ ṣeun, ẹ kú àmójúbà wa, àní dúra wa. Lórúkọ àlejò mi bákan náà, ẹ bá ń dágbére.
Káyọ̀dé Ọlọ́run dá lórúkọ mi, ó dìgbà kan náà.
Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ tèmi náà. Ẹ já máa ṣeré eré ìdárayá dáadáa ò, torí pé ó dáa fún àgọ́ ara wa. Ẹ ṣé, ó dàbọ̀.
K Links TV, the leading experience.